Ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi tí n bá ń wò wípé, ah, ìrìn àjò yìí, ó yẹ ká ti délé láti ọdún tó kọjá. Ní déédé àsìkò tá a wà yìí, ó yẹ ká ti fẹ́ ṣe ìwé òfin constitution Yorùbá tán, káwa náà ti bẹ̀rẹ̀ sí ní sọ pé, à, ìgbésẹ̀ wo la máa gbé orílẹ̀-èdè orí ajíṣe state, mi ò mọ state o, wípé ìjọba àbí mi ò mọ state, ẹ má bínú, ẹ má. Ọ̀nà mélòó ló máa ti wà gẹ́gẹ́ bí òfin tí àpapọ̀ ọmọ Yorùbá lọ́wọ́ síta máa ti ṣe? Ó yẹ ká ti máa ṣe ìpalẹ̀mọ́ yẹn ń sìn, but gbogbo ẹ̀ náà, àwọn tó ń ṣe ìkà, wọ́n rò pé àwọn ṣe ìkà. Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ. Ó yé Ọlọ́run, gbogbo nǹkan lọ́lọ́run mọ̀, kò sí nǹkan tí ò mọ̀, but gbogbo agbára ọwọ́ Ọlọ́run ló wà o. Finance ọ̀dọ̀ ẹ̀dẹ̀ ló wà. Ọlọ́run fún ara ẹ̀ dẹ̀ mọ̀ pé òun ti ṣe wá ní orílẹ̀-èdè, ó dẹ̀ ti ṣe àánú yẹn fún wa, tó jẹ́ pé ní ọdún tó kọjá yìí, ó ti mú wa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó ti fi hàn, ó ti jẹ́ kí ayé mọ̀ wípé orílẹ̀-èdè ni wá. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, UDI ní ó ti ṣe. Àpapọ̀ ọmọ Yorùbá la dẹ̀ pẹnupọ̀ la ṣe é, torí gbogbo ọmọ Yorùbá, tẹ bá wo gbogbo oríṣiríṣiríṣi ọ̀nà tá a fi ń fi hàn wípé àníṣe àti lọ lé àti délé, àdúró mọ́. Ibi tọ́lọ́run wà, ibi tọ́lọ́run wà pẹ̀lú wa la fẹ́ padà sí. Ọlọ́run ò sínú àṣepọ̀ yìí, man-made ni, èèyàn ló ṣe. Èyí tọ́lọ́run ṣe náà ni gbogbo ṣe ṣe fún gbogbo àgbáyé, gẹ́gẹ́ bó ṣe ṣe fún gbogbo àgbáyé ni. Èèyàn ibì kan orílẹ̀-èdè, ibì kan orílẹ̀-èdè, ó fún oníkálukú nílẹ̀ lórílẹ̀-èdè ẹ̀. Ọlọ́run ló ní ilẹ̀ àtẹ̀kùn ayé àti gbogbo ohun tó wà nínú ẹ̀ pátápátá. Ká bẹ̀rẹ̀ ìjọba tiwa ló kù báyìí. Ọlọ́run ṣe ìyanu. Declaration tá a ṣe lọ́dún tó kọjá tí wọ́n ń pè ní UDI, ó wá sí ìmúṣẹ. Kì í ṣe pé àròṣe àròsọ. Àpapọ̀ ọmọ Yorùbá, ohun Ọlọ́run, ohun èèyàn ló wọn Ọlọ́run. Ọlọ́run ti fàṣẹ sí ìyẹn, ti dúró, kò yí padà láíláí. Ọlọ́run ló ṣe, ó ju agbára téèyàn lè ṣe lọ. Lóòótọ́ wọ́n ń pariwo Onítìrí, declaration Onítìrí. À, Onítìrí kọ́ ni Yorùbá Nation. Ìdílé mi ẹyọ kan nínú ìran Yorùbá Nation ní àpapọ̀ Yorùbá Nation. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìdílé tó dáa, ìdílé ológo lónítìrí Abíọ́lá ní orílẹ̀-èdè Yorùbá. Mo dúpẹ́ fọlọ́run. Ṣùgbọ́n àpapọ̀ ọmọ Yorùbá ló ń jẹ́ Yorùbá Nation. Níbi tá a dé ní èní yìí, ẹ̀tọ́ wa ni láti defend ilẹ̀ wa. Gbogbo tó bá dìde tó lóun fẹ́ tako pé ká defend ilẹ̀ wa àbí ká pàṣẹ lórílẹ̀‐èdè wa, ó fẹ́ bá wa jagun ni. Ìyẹn ní kẹ́ jẹ́ àdìde, ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa lọ́wọ́ àwọn amúnisìn inú ilé yìí. Ẹ jẹ́ á gbà lọ́wọ́ àwọn amúnisìn inú ilé. Àsìkò ti tó, déédéé defence la dé yìí o. Nínú àwọn nǹkan tó lọ ń ṣe fún wa, orílẹ̀-èdè Yorùbá orílẹ̀-èdè ni. Then a tún wá jẹ́ indigenous people, ìran ẹ̀yà kan lọ́lọ́run tún ṣe wá. Gẹ́gẹ́ bí òfin àgbáyé, kò yẹ kí ìjọba Nàìjíríà tó jẹ́ signatory to the right to self-determination, kò yẹ kó tiẹ̀ bá wa fa wàhálà rárá. Èmi rò pọ́n máa sọ wípé gbogbo ìgbà tá a ti ń fún wọn ní notification lórí reclamation, occupation, occupy Yorùbá Nation now, èmi rò pọ́n máa sọ fún wa pé, à, ẹ wo, ẹ̀yin lẹ ní o, ẹ fún wa ní ọjọ́ 3 o, ẹ fún wa ní ọ̀sẹ̀ 3 o, ká palẹ̀ mọ́ ẹrù wa o, ẹ ṣé o. Wọn ò sọ yẹn, wọ́n tún bá wa lágídí lórí ilẹ̀ wa. Àwọn tó dúró fún Yorùbá Nation, wọ́n tì wọ́n mọ́lé lórí ground wo? Ẹni Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè, àpapọ̀ orílẹ̀-èdè ló ń jẹ́ Nàìjíríà. Geographical expression ní Nàìjíríà náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbéra. Ohun tó sì wà ńlẹ̀ yóò táṣọ sá o. Ẹ jẹ́ á gbéra ní kíákíá kíákíá. Ẹ jẹ́ á gba ilẹ̀ wa, ká defend ilẹ̀ wa. Tá a bá ti gbé ìgbésẹ̀ yẹn, àwọn interim government á wá bẹ̀rẹ̀ ní kíákíákíá, máa bẹ̀rẹ̀ iṣẹ́. N tá máa ṣe pọ̀ o, ó ti pọ̀ jù. Tá a bá ti débẹ̀ ní kíákíá, gbogbo àwọn nǹkan, àwọn armed forces wa, gbogbo wọn náà wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíákíá. Gbogbo Yorùbá,
Àfà, àfà, ìjọba mi pọ̀ sí ẹ.
Yorùbá.